Ǹjẹ́ Alákànbí, mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun. Wọ́n ní wá hun apẹ̀rẹ̀, mo lẹ́mi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo gbìyànjú, mo délé jágilébò ṣoògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé. Wọ́n ní wá jáwé kí n wá wegbò, mo lẹ́mi ò mewébẹ̀ ni wọn ò megbò, èdè ni mo lè wà pọ̀. Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo mú yẹn ràn yìí, tí mo mú kan lù kan tó bá dodidi. Olúgbọ́n adébẹ̀ wọn abùmú Àrẹ̀sà àjèjẹ́ adébẹ̀ wọn abùwẹ̀. Ọwọ́ àràgùn àgàgán débẹ̀ wọn abùbọ́jú wọn ní pédépédé ní pédé télédé fẹ́ jẹ́. Ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó para ayé lẹ́kọ̀ọ́ òun àti ilẹ̀ àkàyè. Orí èwo la tún mú wá sóde lónìí? Ọjọ́ ìbí ẹni ńlá la wá ṣàlàyé pàtàkì ohun tí wọ́n ń pè lọ́jọ́ ìbí àti wípé báwo ni ẹni tá à ń wíyè, báwo ló ṣe jẹ́. Ta lẹni tí mo fẹ́ láǹfààní tí mo fẹ́ yànnàná? Òdú ni kì í ṣàìmọ̀ fólókó, ajagun kọjá ẹrẹbẹ, atú wọn ká níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ díkan lùkan ọ̀kúnmọ́ lóòrùn ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dù ọlọ̀tẹ̀. Orí ta lẹni tí mò ń wí? Àdìsá ìbú owó bàbá Dámilọ́lá, ẹkùn ọkọ rọ́pò ọkọ Tóyọ̀sí, àlùjọ̀nú èèyàn tí gbogbo ayé ń pè ní òòṣà Sunday Ìgbòho ni mò ń kiri wọn. Orí ẹ tẹ̀lé mi ká lọ ká láǹfààní ká tàn yẹ́bẹ́yẹ́bẹ́.
Ayéré pàǹtí kò là ń gbóhùn ẹja nínú omi. Ìpẹ̀jọ àfàyàfà lọ́wọ́ ti mọ̀ pẹ̀jọ nínú mo tún ti dé. Ọmọ aládìí ikú lọ́lẹ́ka lọ́dún o, Àkànbí mo tún gbèrèrè. Mo dénú gbọ́ o. Mo rí báwọn ẹran tí ń bẹ nínú gbẹ gbogbo wọn pera wọn jọ. Mo ní kí ló dé? Wọ́n lọ́mọ aládìkú ló lé kan lọ́dún o. Àdìsá àǹdé ló lé kan lọ́dún. Àràsán tí gbó tìjú mi jìjìjì, mo ní kí ló dé? Wọ́n lọ́mọ aládìkú ló tún lé kan lọ́dún. Mo gbójú sókè, mo wojú ọ̀run dẹ̀dẹ̀dẹ̀. Òjò bẹ́ẹ̀ ní sínírọ̀ nírabàjì gan. Mo ní kí ló dé? Wọn lọ́wọ́ ẹ̀rọ làwọn fẹ́ fi wá kí mọ̀jà sọ́lá pólé kan lọ́dún. Ẹ̀wọ̀ ẹ̀yẹ bí wọ́n ti sẹ̀yà gàbàgàbà lójú ọ̀run, mo ní kí ló dé? Wọn lọ́mọ aládìkún lójúlé kan lọ́dún. Àdìsá ní mọ̀jà sọ́lá yìí wó bàbá dami lọ́la àlùjọ ní ènìyàn tẹ́lẹ̀ náà mọ̀rẹ́ ẹ̀rọ wá sáyé. Orí ló ṣe ọba òun, àṣẹ̀dá ló ṣe ọba òun. Ìgbà tí ìyá rẹ̀ mẹ́lẹ́ o, ọmọ òkúkú mọ́ ohun tí wọ́n fẹ́ lẹ́nu ọmọ rẹ̀ wí lẹ́jọ́ wúyẹ́wúyẹ́. Ọ̀dẹ́lẹ̀ ayé tán o, lọ́dẹ ní ìtayé fẹ́.
Orin mélòó ni mo fẹ́ ṣàlàyé nínú bíbí olóyè Mọ́jàsọ́lá? Ìròyìn ò ṣeé sọ tán, ẹ jẹ́ n sáré mẹ́nu bà díẹ̀ níbẹ̀. A bí olóyè Mọ́jàsọ́lá sínú ìdílé kan tí wọ́n ń pè ní agboolé Adéyẹmọ nílé Aládìkún. Nílé Aládìkún yẹn, ó wà nílùú kan tí wọ́n ń pè ní Ìgbòho ní Mọ̀dékè, ládùúgbò Mọ̀dékè. Ibẹ̀ ni wọ́n bí olóyè Mọ́jàsọ́lá sí. Bàbá tó bí olóyè Mọ́jàsọ́lá ni wọ́n ń pè ní Adéyẹmọ. Bàbá bàbá wọn ń jẹ́ Adétúnjì. Ó wá rí ìyá wa tí ó bí akíkanjú yìí ni wọ́n ń pè ní Sarah. Ẹ̀yin orí bíbí olóyè Mọ́jàsọ́lá ìyanu ni, nínú oyún rẹ̀ ìyanu ni. Orí ńgbà tí ìyá yìí ní oyún olóyè Mọ́jàsọ́lá, àwọn ìyá yìí a máa jẹ́ àwọn ìyá tí máa ń nájà oko, tí wọ́n máa lọ raṣu lọ́wọ́ àwọn àgbẹ̀, ra tara gbogbo èlùbọ́. Ìwọ tó o bá jọ́dọ̀ owó dé lọ́ọ́ mọ ohun tí mò ń ṣàlàyé yìí. Tí ìyá yẹn bá ti wá lọ tajà, ibẹ̀ ni wòlíì kan ti pè wọ́n. Àwọn ìlú, àwọn wòlíì kan wà nílùú Ìgbòho tí wọ́n ń pè ní ọ̀nà wà mímọ́ Àsákìyàtù. Àwọn wòlíì yìí ni wọ́n kọ́kọ́ láǹfààní tí wọ́n jíṣẹ́ fún ìyá yìí wípé yóò bímọ ńlá kan o, ọmọ yìí ọkùnrin ni ó sì jẹ́.
Olúwa yóò jẹ́ ká ṣe é débi èrè.
Àmín, àmín, àmín.
Olúwa yóò pọ́n gbogbo yín lé.
Àmín, àmín.
Àti ọyìn ọmọ ọjọ́ gbogbo.
Àmín.
Evangelist Apostle, mo kí gbogbo yín pé ẹ ṣe é débi èrè.
Àmín.
Ẹ lórúkọ rere nínú ìwé yìí.
Àmín.
Ó ṣoríire.
Àmín.
Yóò dára fẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín, àmín.
Gbogbo ohun tẹ́ fẹ́ ní tẹ̀tí ẹ ò ní pẹ̀lú rọrùn.
Àmín, àmín.
Ẹ̀yin bàbá tó wá bí bàbá tí ó bí olóyè Mọ́jàsọ́lá tí wọ́n ń pè ládétúnjì, òun náà sọ wípé, "Ah, ìyàwó mi, ọkùnrin tó bí fún mi yẹn, òun ní láǹfààní ni wọ́n gbé àwọn nǹkan bàbá mi fún ọmọ." Gẹ́gẹ́ bí ìlú òkè nìyẹn ṣe bá mi, ẹ dákun, ẹ ṣe mi àṣé bàbá mọ ti ń sọ. Wọ́n bí olóyè Mọ́jàsọ́lá ní ọjọ́ Sunday. Ọjọ́ Sunday nígbà tí wọ́n bí olóyè Mọ́jàsọ́lá bọ́ sí 10/10. Orí àwọn tí wọ́n bá mọ numerology àbí tí wọ́n mọ birth chart, wọ́n ti láǹfààní, wọ́n ti sọ irú Scorpio tí olóyè Mọ́jàsọ́lá ń lò fún ọ. Ẹ ló fi mọ̀ pé agbára ni. Wọ́n bí olóyè Mọ́jàsọ́lá, ó wáyé, ó sunkún bí ọmọ tí ń sunkún wọ́n wọ́n, inú wọn dùn wípé ọkùnrin làǹtì làǹtì. Olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀ sí ní dàgbà, àmọ́ kàyéfì tí ń bẹ́ńbẹ̀ náà ni wípé àwọn bàbá tó bí olóyè Mọ́jàsọ́lá, wọ́n mọ dídá ọwọ́, wọ́n sì ti mọ ètùtù ọ̀kàrà ẹbọ tí kagúnláyà pátákó tí tẹ̀sí lẹ́nu. Wọ́n bí olóyè Mọ́jàsọ́lá. Olóyè Mọ́jàsọ́lá àmọ́ láǹfààní bí wọ́n bá ń ṣe nǹkan, yóò jókòó tì wọ́n. Àwọn bàbá yìí, bí wọ́n bá ìwọ náà gbà yí ọ̀tọ́lá, gbogbo èyí ló di enítere èjìtere tó sodo sí ara olóyè Mọ́jàsọ́lá ni bàbá fi di bó ṣe dà yìí. Kò tó kò tọ́jọ́ kò tó ṣù, olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀ sí ní lọlé ìwé, bẹ̀rẹ̀ sí ní lọlé ìwé. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń wá olóyè Mọ́jàsọ́lá tí wọ́n bá rí, wọ́n ó bá níbi àwọn nǹkan ẹ̀yìn táwọn bàbá wa bá fi ṣe ètùtù kù tó lóyè Mọ́jàsọ́lá ó máa lọ jẹ súwìtì àbí máa kó pọpọ́ọ̀fù àbí kó máa kó gúgúrú ìdí èṣù jẹ. Olóyè Mọ́jàsọ́lá fi wá di àlùjànnú fúnra rẹ̀. Ká máa láǹfààní láti gbàrà wá lákòókò. Wọ́n bí olóyè Mọ́jàsọ́lá sílùú Ìgbòho ni wọ́n fi ń pẹ̀lú ìlọ́yọ̀ọ́ Ìgbòho, nítorí ogun lọ́jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́ ló tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní la mọ̀ ságọ́ Ọ̀já. Nígbà tí ogun jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́ tó tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká, làwọn bàbá wa láàfin Ọ̀yọ́ fi lọ sílùú tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Ìgbòho. Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀, wọ́n gbé ẹrù sí Ìgbòho. Ojú òrì wọn ń bẹ nílùú Ìgbòho yìí tí ò parun. Kábíyèsí ọba Igun Ojú làkọ́kọ́, Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn òun nìkejì, Ajíbóyèdé nìkẹta, tó fi dórí ọba Tẹ̀là Àbípa. Gbogbo èèyàn tó bá dégbòho kó béèrè ojú orí ọba, ẹni ó béèrè igbó ọba. Igbó ọba ń bẹ nígbòho. Kò sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní wá kí àwọn bàbá rẹ̀ nígbòho.
Ìlú Ìgbòho la wà ní àárọ̀ yìí níbi igbó ọba, so ẹ mọ bá wa kálọ bí a ti fẹ́ sọ̀tàn igbó ọba.
Sojú ìdílé ààrẹ ti ìlú Ìgbòho láti ṣàlàyé nípa igbó ọba mẹ́rẹ̀ẹ̀rin ti ìlú Ìgbòho. Kò sí bí a ṣe sọ̀rọ̀ Ìgbòho, a gbọ́dọ̀ yọ ti bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin tìlú Ọ̀yọ́ sẹ́yìn, nítorí Aláàfin ló tẹ Ọ̀yọ́ Ìgbòho dó lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ káàkiri, wọ́n kúrò ní Ọ̀yọ́ lé, wọ́n lọ sínú area. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lọ up to Burkina Faso, tàríwá Niger Republic, through Benin Republic, tí wọ́n fi wá gba through Iléṣà Ìbàrùbá wọlé síbí báyìí. Láwọn àárín ìrìn àjò wọn yẹn, oríṣiríṣi ìṣòro náà ni wọ́n bá pàdé tó jẹ́ kí wọ́n tó di pé wọ́n á jókòó sí Ọ̀yọ́ Ìgbòho bí báyìí. Ẹ rí i pé lásìkò yìí gan ta ní ayédáyé ìgbàlódé, ọlọ́mọdé ká ṣì ní oríṣiríṣi hazard náà ni arìnrìnàjò máa ń bá pàdé. Ní bá gbọ́ròyìn láàárọ̀ yìí, ohun tí yẹn gbọ́ kò jọra wọn pẹ̀lú ọ̀rọ̀ accident. So nínú àwọn ìṣòro tí wọ́n bá pàdé, agbègbè kan bẹ ní wọ́n ń pè bẹ̀ ní Fabis area, area Àgbẹ̀dẹ̀gún. Láti débẹ̀, àrólé wọn kan kú. So tí kú báyìí tó bá ti dọ̀rọ̀ kú, gbogbo agbára téèyàn bá ní ara ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ńgbà yẹn, anything tí wọ́n bá ṣe, wọ́n ó ké sáwọn babaláwo láti wá béèrè lọ́wọ́ Ifá níbi tá a tún fẹ́ lọ yìí, ò bó níbẹ̀ ó rí. Ṣùgbọ́n Ifá sọ fún wọn pé wọn ò tí ì débi tí wọn ó jókòó gangan, wọ́n tún máa tẹ̀síwájú ìrìn àjò wọn. Tí wọ́n bá ti ń lọ, bí wọ́n bá ti rí tí ẹyẹ méjì bá dìgbò lura lórí afẹ́fẹ́ tí wọ́n ń jà títí tí wọ́n fi bọ́lẹ̀, ńbẹ̀ ni ìrìn àjò wọn dé dúró láti tẹ̀dó sí. Wọ́n ń pe àwọn ẹyẹ yẹn ní Ìgbò àti Yó. So kó tó di pé àsìkò ìgbà tí wọ́n fara àti débẹ̀, Ọlọ́run tún ṣe àpọ̀sán ọmọ kan fún wọn. Wọ́n bímọ ọkùnrin míì padà, wọ́n ń pè ní Tẹ̀lá Abípa ni wọ́n ń pe ọmọ yẹn, tàbí Ọmọsànyà. So odò yẹn wà nísàlẹ̀ wa báyìí, wọ́n ti fi ṣe fishery pond dam. So níbẹ̀ ni wọ́n ti dúró tí wọ́n ṣètọ́jú ọmọ, sí everything, kó tó wá di pé wọ́n tẹ̀dó sí Ọ̀yọ́ Ìgbòho ń bí báyìí. Then Aláàfin mẹ́rin náà la gbọ́ nínú ìtàn pé agbọ́ ni àwa ìtì ìdè.
Báwo wà bá wa àwọn tó bí wa ọmọ. So oríṣiríṣi ìtàn náà ló ń gbé pé Aláàfin àkọ́kọ́ táwọn bàbá wa mọ̀ ní Òfinràn, pé kì í ṣe pé kò wà ní kò dégbòho ní ààyè, pé òkú rẹ̀ ni wọ́n gbé wá. Gbà tí wọ́n ń bọ̀ lọ́nà, wọ́n kò ní Benin Republic lérí àdá omi tí wọ́n ń bọ̀ wá, getting to Ṣakí area, Ọlọ́run ní àsìkò tó. So environment tí wọ́n tó wá di ọ̀làjú nísìnyí, láti gbà náà ni wọ́n ti ń ṣe environment tó jẹ́ pé wọ́n bá fẹ́ preserve, ó ní eérú àti àwọn kankan ni wọ́n kó jọ tí wọ́n fi ṣe, tó jẹ́ pé for many years kò ní wà decay, kò sì ní wà odor. So títí tí Ifá fi wá sọ fún wọn pé bíbá ni wọ́n jókòó. So a gbà pé Aláàfin mẹ́rin òun náà ni ó tẹ̀dó sígbò. Aláàfin táwọn wí, òun náà ni Aláàfin Òfìràn, so tó tẹ̀lú Ìgbòho dó. So lẹ́yìn Aláàfin Òfìràn, ọkàn Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Ajíwọ̀n Aróbòṣẹ́tẹ̀, tí í ṣe Aláàfin kejì tá gbà pé ó ṣèjọba ní Ọ̀yọ́ Ìgbòho. Àsìkò Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Ajíwọ̀n Aróbòṣẹ́tẹ̀, agbọ́nù tán pé kò sógun, kò sọ́tẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ojú tí wọ́n fi wò ó kó tó jẹ ó yàtọ̀ sí bọ́lọ́run ti padà tó ọ̀rọ̀ rẹ̀. Gbà tí àyè sílẹ̀, wọ́n láti mọ wá ọmọ òye tí ó jẹ. Àwọn tí ń bẹ wọ́n kéré, wọ́n kéré. So wàdà òun náà lóye kan bó lóye ṣe obìnrin ìjọba ńlẹ̀ Yorùbá, sóbìnrin lòun ìjà fọ̀rọ̀ lẹ̀ díjọ́ mi. Bàtà àsìkò tó tí wọ́n padà síbi ọ̀rọ̀, ó fi ara rẹ̀ hàn pé òun èé ṣe obìnrin. Gbà tí wọ́n yẹ̀ wò, wọ́n bá nípò akọ, ó sì jẹ́ oyè òun. So àsìkò ẹ̀ òun náà ni wọ́n mọ odi yí ìlú ipò. Gbàtẹ́lẹ̀ ń bọ̀ láti Ògbómọ̀ṣọ́, ká gbàgbé gbogbo àwọn olùkéréje kéréje tẹ́ẹ̀ tí ń kàn láti Ògbómọ̀ṣọ́, ẹ kọjá Àgbẹ̀tì, ẹ tún dé àdúgbò wa kan tí wọ́n ń pè ní Igbópẹ́, níbi tí ilé epo wà báyìí wà báyìí hùn, ọ̀nà tó lọ sí Kìṣí. So tẹ́ bá wò, ẹ̀rọ àrí bíi healing area, wọ́n demolish ẹ̀, wọ́n fi ń kọ́lé ni o. So area kan tó wà à ń pè ní Òkè Lọ̀kọ̀, outside ìsàlẹ̀ mọ́ níbẹ̀ yẹn, bó ṣe tún wà nìyẹn. Tá a bá tún lọ lọ́nà Ṣakí, odò kan bẹ tí wọ́n ń pè ní Ayinta. So òdìyàn náà bó ṣe embrace, ó sáré embrace ìlú, mo kàn explain kó fi lè yé kọ́mọ́dà bí kápẹ́ center bì kan. So pé gbogbo àwọn external forces, àwọn ọ̀tá tó bá ń bọ̀ pẹ̀lú àwọn ọdẹ tó wà nílòrò, Ọlọ́run fún wọn ní kápá láti lè máa mú wọn, láti lè ṣẹ́gun wọn. Lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Àjíwọ̀n Aróbòṣẹ́tẹ̀ tó lo àkókò àtìgbà tọ́lọ́run ní yóò lò, ẹnì kẹta tó tún jẹ, òun náà ni Aláàfin Ajíbóyèdé. He was an Ifa oracle. So kò ní ìdíkà ẹsẹ̀ tí mo ṣàlàyé àárín lọ títí. Nígbà yẹn bá ti wà ní position, wọ́n ti gbà pé alágbára èèyàn ni. So àwọn náà lo àkókò tí wọ́n lò láti lè mú ìlú yìí lọ́wọ́ títí tó fi kan Aláàfin kẹrin, Aláàfin Ẹ̀gúngún Ojú. Ṣe mọ̀ pé ìgbà òun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá a sì gbọ́ nù tán, tó bá ti pé gbà kan ni ó lójú ẹni tó lè kọjá nugbó yìí. So fún díẹ̀ yìí, ìgbà tí Aláàfin Ẹ̀gúngún Ojú náà wá ṣiṣẹ́, ọkàn Aláàfin karùn-ún tá a pè ní ọmọ tí wọ́n bí sójú ọ̀nà ìjọ̀hún, Tẹ̀là, Aláàfin Tẹ̀là bí pa. Ń lọ wò pé gbogbo àwọn ìtàn táwọn ń gbọ́ yìí, ó dáa káwọn gbéra láti máa padà sí Ọ̀yọ́ ilé. Wọ́n ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n nígbà tí wọ́n lọ sí Ọ̀yọ́ ilé, wọ́n ń bá pàdé ńbẹ̀. Tẹ̀là bí pa yìí náà ni wọ́n ń pè ní Ọbámọ́rọ̀, àwọn ẹ̀mí àìrí tí wọ́n dà wọ́n láàmú ńbẹ̀. So gbà wọ́n kó wọn pa bí abuké, bí arọ, bí ẹ̀yin lẹ́wọ́ dárí jọ sí bíbá ilẹ̀ ń da ọlá láàmú. Ọ̀dà nígbà tó rí báwọn, àwọn sì fi bí ilẹ̀ wọ́n tún láti bí Ifá léèrè pé ọ̀dà náà, ìrìn àjò yín ò tí ì pin, ẹ wá gbéra, ẹ máa lọ sísàlẹ̀ odò. That is, the Ifá oracle asked them to move southwards. Àwọn ìrìn àjò wọn lọ́jọ́ lọ́hùn ní bí ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́, nǹkan kan báwọn yẹn, pé bí wọ́n bá ti kọ̀ tí wọn ò lọ mọ́, wọ́n gbà yìí pé ńbẹ̀ ni ibùgbé jẹ mọ́. So gbà wọ́n sì débi tí wọ́n wà, wọ́n pàgọ́ síbẹ̀. Àgọ́dọ̀ yọ níbi tí Ọ̀yọ́ wà lé ní.
Orí ó tàkókò tí olóyè Mọ́jàsọ́lá fẹ́ bẹ̀rẹ̀ iléèwé, ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ìgbòho tá a mọ̀ sí primary school. Àmọ́ látàrí wípé bàbá tó jẹ́ bàbá tó bí olóyè Mọ́jàsọ́lá fẹ́ràn olóyè Sunday Ìgbòho gan ni o, nítorí wọ́n jọmọ tó ṣe pé láti kékeré ni wọ́n ti ṣẹnu ṣámúṣámú, tí bàbá yìí sì ń wò pé ọmọ yìí ṣe wá dà tó báyìí. Olóyè Sunday Ìgbòho bẹ̀rẹ̀ iléèwé. Bàbá tó bí olóyè Sunday Ìgbòho wò pé bí ọmọkùnrin ò tó, bàbá láǹfààní, bàbá ṣàwo lọ sílùú kan tí wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́, ọmọ àkọ̀ráyè, ọmọ àkọ̀mọ́bànjà, àwọn olówó ẹbọ nínú ilé. Ìlú Mọdákẹ́kẹ́ yìí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀ ni wọ́n wà. Ẹ fẹ́ lè màlà láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìlú àwọn jagunjagun ńlá ni. Bàbá tó bí olóyè Mọ́jàsọ́lá, ṣe é gbàgbé pé mo sọ fún yín wípé àwọn oníṣègùn ìbílẹ̀ ni wọ́n, tí wọ́n mọ dídá ọwọ́, tí wọ́n sì mọ ewé àti egbò. Bí babaláwo bá dáfá, Oníṣègùn, àwọn atọ́jú àrùn. Bàbá mọ bí wọ́n ti ń tọ́jú àrùn púpọ̀. Èmi ni wárápá ni, àìsàn amúnigàngàngàn, àìsàn oyún ń jábọ́. Bàbá yìí ń láǹfààní ń ta tiẹ̀ ń bẹ̀. Àmọ́ orúkọ tí wọ́n láǹfààní tí wọ́n mọ bàbá yìí sí ni wípé béèyàn bá wọnú ìlú níjọ́ wá ní ìlú wo lẹ ti wá? Bàbá ní ìlú kan tí wọ́n ń pè ní Gbòho ni gbogbo ayé wá fi ń pe bàbá yìí ní Bàbá Ìgbòho. Bàbá yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olóyè Mọ́jàsọ́lá ó bẹ̀rẹ̀ iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé kéèyàn tó bẹ̀rẹ̀ iléèwé láyé ọjọ́ òun ò ní ṣọwọ́ tétí. Nígbà tí olóyè Mọ́jàsọ́lá pé bí ọmọ ọdún 6 ló tó láǹfààní ló tó bẹ̀rẹ̀ iléèwé. Àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ọmọ tó ṣe wípé ń súnmọ́ àwọn àgbàlagbà, èmi ni àlùwà ànàsáré ànàkétíya, olóyè Mọ́jàsọ́lá náà ń ṣàwọn yìí o lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan. Ẹ̀yin bọ́ bá wá réyàn kan tó yẹ̀yàn jẹ ní agboolé àbí ní kinní kan, wọ́n máa sọ fún ta ló nà án, bọ̀dá lágbájá, níṣó ń bẹ̀, níṣó ń bẹ̀ ọmọ ẹ̀yin. Béèyàn bá wà léwe, nǹkan èwe ó sì gbìyànjú. Olóyè Mọ́jàsọ́lá lónìí kò tó bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ni ìyá wò yí pé Sunday, ìwọ ni lónìí, ìwọ ni lánàá, bí ẹkùn àpọ̀kọ̀jẹ, kí ló dé? Ìjọ oníjà ni a máa di tiẹ̀. Wọ́n ṣe lè yàn án jẹ, wọ́n ṣe lè yàn án jẹ. Orí ẹjọ́ dọ́dọ̀ bàbá ní Mọ̀dákẹ́kẹ́. Bàbá béèrè pé Sunday nǹkan, wọ́n ní Sunday, Sunday lẹ pè tẹ́ ẹ̀ fi dà lálẹ́ gàràgà. Bọ́bá rẹ́ nìkan tí kinní kan ṣe, ó ti débẹ̀ pé láyé láyé láyé. Bàbá ní bọ́bá rí bẹ́ẹ̀, ẹjọ́ ọmọ bọ̀ lọ́dọ̀ mi. Àmọ́ gbogbo ìgbà tí mò ń sọ yìí, olóyè Mọ́jàsọ́lá ti kàwé wọ GS3. Ẹ mọ̀, àgbàlagbà tí ń dé, àwọn náà ti ń wọ age of puberty, wọ́n ti ń di wípé géńdé ọlọ́run. Olóyè Mọ́jàsọ́lá bá ń bẹ níbẹ̀ ni wọ́n bá ní bàbá ní kó máa bọ̀ ní Mọ̀dákẹ́kẹ́. Ẹ̀yin wọn rí ẹni tí ó mú wọn ní Mọ̀dákẹ́kẹ́. Ìgbà tí bàbá wálé tí wọ́n wá kí bàbá wọn ni wọ́n bá fi olóyè Mọ́jàsọ́lá ni wọ́n bá gan lọ́wọ́ mú pé Mọ̀dákẹ́kẹ́ yá. Olóyè Mọ́jàsọ́lá dèlùú Mọ̀dákẹ́kẹ́. Ìrìnàjò míì tún bẹ̀rẹ̀. Ibi agbébí ni ọ̀dà bí ibi agbéfẹ́ ni. Ará Mọ̀dákẹ́kẹ́ fẹ́ràn olóyè Sunday Igboho púpọ̀. Ó rí olóyè Sunday Igboho dọ́dọ̀ bàbá, bàbá ń bá bàbá gún gúngún, ń bá bàbá lọ lílọ̀. Àmọ́ wọ́n bá bi Sunday yìí pé kí lorúkọ rẹ? Olóyè Sunday Igboho ní orúkọ mi ń jẹ́ Sunday. Sunday sọmọlúwa yìí náà ní ọmọ Ìgbòho. Báwọn èèyàn bá ti wá fẹ́ dùn ọ́ á ní ò mọ Sunday, Sunday ọmọ bàbá Ìgbòho tí wọ́n láǹfààní tí wọ́n ń ta àgbo, tí wọ́n ń ta àgúnmu.
Ó rí bá a ti ń bá a lọ, olóyè Mọ́jàsọ́lá wà lọ́dọ̀ bàbá nílùú Mọ̀dákẹ́kẹ́ Àkùráyè. Olóyè Mọ́jàsọ́lá, bàbá láǹfààní láti lọ fi olóyè Mọ́jàsọ́lá dìṣẹ́ wípé ìwọ náà wo bó ṣe jẹ́ èèyàn. Olóyè Mọ́jàsọ́lá dẹni tó lọ ń kọ́ṣẹ́ àwọn ọ̀kadà láyé ìgbà yìí. Èmi làwọn Suzuki, Yamaha, kò tí ì dáyé oníbàjáàjì nísìnyí. Olóyè Mọ́jàsọ́lá ó kọ́ṣẹ́ ọ̀kadà. Àmọ́ látàrí wípé ọmọ tó ní akíkanjú tó sì dáa, nígbà tó yá, ọ̀gá tí olóyè Mọ́jàsọ́lá ń kọ́ṣẹ́ ọ̀kadà lọ́wọ́ rẹ̀, àwọn náà àgbà tí ń dé, wọn láwọn ń lọ. Olóyè Mọ́jàsọ́lá, ọ̀gá ni wọ́n máa lò bí yìí. Olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀ sí ní lubẹ̀. Gbogbo àwọn tí ń gbéṣẹ́ fọ́gà olóyè Mọ́jàsọ́lá tá à ń pè ní Sunday Igboho lónìí, gbogbo wọn ni wọ́n bá di olólùfẹ́ Mọ́jàsọ́lá. Gbogbo ẹni bá mọ olóyè Mọ́jàsọ́lá, wọ́n mọ̀ kó lọ́yàyà. Bẹ́ẹ̀ bá rí olóyè Mọ́jàsọ́lá, bàbá mi o, ìyá mi o, ó rí ìwà ìrẹ̀lẹ̀ tútù bí àdàbà yìí ni wọ́n fi láǹfààní láti ra ọkàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo ẹni bá mọ̀ dọ̀la, ẹ mọ̀ pé olóyè Mọ́jàsọ́lá kó o tó kí o ti bá búwú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ̀, olóyè Mọ́jàsọ́lá ń ṣiṣẹ́. Bàbá àgbà tí ń dé, bàbá ní Sunday, ìjámọ̀ ti fẹ́ ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, òjá lọlé àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Lábẹ́ bẹ́ẹ̀, olóyè Mọ́jàsọ́lá ti pàdé olólùfẹ́, ẹni bí ọkàn rẹ̀, ẹni ọkàn rẹ̀ fẹ́, ẹni ọkàn rẹ̀ yàn, tá a mọ̀ sí ìyá wa Tóyọ̀sí. Ìyá wa Tóyọ̀sí yìí ni wọ́n bímọ tí wọ́n ń pè ní Dámì. Tá a bá ń gbọ́ bàbá Dámilọ́lá, àwọn ni wọ́n bí ọmọ kan náà tí ó ṣe graduation láìpẹ́ yìí tá à ń pè ní Bísọ́lá. Ẹ̀yin o, Ìyá yìí ó ṣàbíamọ fún olóyè Májàsọ́lá púpọ̀. Bẹ́ẹ̀ náà ni a níyàwó kan náà nínú ilé tí gbogbo ayé tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń pè ní Rọ́pò Rọ́pò orí Mọ́remí Àjàsorò tó dúró tọkọ rẹ̀ nígbà gbogbo. Àwọn méjèèjì yìí wọ́n dúró tọkọ nígbà tó kọ òrò tẹ́lẹ̀ lásìkò tóbìnrin mi ò láǹfààní tí ó júbẹ ìwòrò tí ó sá lọ. Àwọn ọmọ àwọn méjèèjì wọ́n yàn, wọ́n yàn, wọ́n yanjú. Ìyá Ayọ̀mídé ni mò ń kí wọn, ìyá Ronaldo, ìyá Àṣàbí, nǹkan kan ò ní ṣẹ̀yìn méjèèjì. Ẹ ò orí ọwọ́ ẹ̀yin méjèèjì ẹ ò ní fi gbọ́mọ sí, ọwọ́ yín ò ní dọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹ ò ní rógun órelé kò délé, orúkọ kò dóko, ó soko òrùkò dóko òrùkòtò. Bàbá láǹfààní àwọn láwọn ń lọ gbogbo wípé ogun ti dé o, ogun ti dé. Àmọ́ olóyè Májàsọ́lá ní ìyàwó, mo ti níyàwó ń bí, mo ti nílé iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, tí n bá padà sí Ìgbòho ṣé oko oṣù ní màá lọ ni àbí bo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Tẹ́ ẹ bá sì dé Ìgbòho dáadáa, kò síṣẹ́ kan tí wọ́n ṣe ń bẹ̀ ju àgbẹ̀ lọ. Àròkọ bọ́dúndé o fún gbogbo àwọn àgbẹ̀ ní Ìgbòho ni wọ́n fi ń kì wọ́n lọ́mọ agbéwájú ilé roko àìfẹ́ ṣiṣẹ́ láàárín jìnnà. Olóyè Májàsọ́lá bá dúró wípé orí lọ́jọ́ ṣòro ẹni là mẹni tó dúró tì ní. Mọdákẹ́kẹ́ ti gbà wá nígbà òjò, dandan ni káwa náà dúró tì wọ́n nígbà ẹ̀rùn. Olóyè Májàsọ́lá lòun náà bá pa odà lọ́ bá tún àwo ṣe. Gbogbo ohun tí wọ́n ti láǹfààní tí wọ́n jogún lọ́dọ̀ bàbá bàbá wọn làwọn náà bá tu èjì kẹta ni wọ́n bá síwájú ogun Mọdákẹ́kẹ́. Wọ́n jọ jagun ní Mọdákẹ́kẹ́ ni o fún gbogbo àwọn tí wọ́n bá mọ̀. Ogun yìí àwọn jà fún àìmọye ọdún, wọ́n jà fún àìmọye oṣù. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba ńgbà náà àti àwọn kábíyèsí, wọ́n láǹfààní, wọ́n rìsọ́ọ̀fù ẹ̀, wọ́n parí gbogbo aáwọ̀ tí ń bẹ láwùjọ. Àlàálẹ̀ ní àbí èmi ò tó èmi ò jù ọ́ ní Mọdákẹ́kẹ́ nígbà náà. Ọ̀rọ̀ yìí òròdò ó pọn mi, òròdò ó pọn mi tán. Orí ọmọ àwọn oníkálukú tó ṣe wípé ọ̀bẹ níkùn má jẹ́ kẹ́nu ó gbéjẹ ni wọ́n ń pè ní ìmọ̀, ọ̀bẹ lápò mọ́jẹ owó sinmi ni wọ́n ń pè ní owó. Oògùn ní sì máa ń gun ni téèyàn fi ń múra ogun. Ogun bá burú tán yóò kọjá ọ̀rọ̀ orógùn wọn àpẹ. Ẹ̀yìn ìgbà tó yá wọn láǹfààní àwọn ẹgbẹ́ ọlọ́kadà ní àbí káwọn fi olóyè Májàsọ́lá jẹ ṣíàmànù àwọn ọlọ́kadà. Ọ̀rọ̀ yìí bá di wàhálà. Àwọn apá kan ní Sunday ní ọ̀jẹ́ ọ̀sìn mọ̀, àwọn kan ní kì í ṣọmọ ìlú, kìí ṣọmọ ìlú wa, kìí ṣọmọ ìlú wa. Lọ̀rọ̀ yìí bá tún digbọ́n mi sí omi òtó. Ọ̀rọ̀ yìí wá di wípé oníkálukú tó ti ní ohun tó gbójúlé tí wọ́n fi jagun kù ló bá tún fẹ́ di ogun láàrin ara wọn síra wọn. Ìwọ̀nba dúkìá tó lóyè Májàsọ́lá ti tùjọ bí ọ̀kadà mẹ́ta bí nǹkan kan tó ti nígbà náà àtàwọn dúkìá ẹyin wọn láǹfààní wọn ju gbogbo ẹ̀ ná. Orí ló yọ̀ọ̀yà Dámilọ́lá àti Dámì lọ́jọ́ náà. Ẹ̀yìn ìkùlé ni wọ́n gbà tí wọ́n fi júbẹ̀ wòrò ló fi mọ̀ wípé olóyè Májàsọ́lá ti ń kojú ogun tipẹ́tipẹ́. Ẹni adé bá yẹ ló yẹ àfàdé fún èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Olóyè Májàsọ́lá ni wọ́n fi ń pè ní akọni Oòduà. Ìrìn àjò yìí ló láǹfààní ló jẹ́ kí olóyè Májàsọ́lá wò wípé tí wọ́n bá fi ọ nínú ìlú dákun mọ́ dárin. Olóyè Májàsọ́lá bá fi gbéra, ó dèrò ìlú Ìbàdàn. Ìbàdàn nílé ọba Olúyọ̀lé. Èròǹgbà olóyè Májàsọ́lá ni wípé àwọn eléyìí ti sọ fún mi pé òun ń sọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó wá jẹ́ wọn á máa lọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí nítorí Ìgbòho ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Lólóyè Májàsọ́lá fi dèrò Ìbàdàn. Ìbàdàn nílé ọba Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódùgbò kẹ̀lí lójú ogun ọ̀pọ̀ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rí bí ìjà. Látàrí ọ̀kadà méjì mẹ́ta tó lóyè Májàsọ́lá ní àtàwọn owó tó ṣùjọ, olóyè Májàsọ́lá láǹfààní ó ra mọ́tò kékeré kan wọ́n fi ń ná Ṣàngó sí Ìwó Ròdù. Àwọn náà wò pé lákòókò yìí lolóyè Májàsọ́lá pàdé àwọn ọ̀rẹ́ tí wọ́n ní Sunday tó bá rí báyìí ọ̀ ṣe tún fi èjì kẹta ká máa lọ kó mọ́tò òkú tọnu. Olóyè Májàsọ́lá wò wípé wọ́n bá ti yégún ó ti yọ́rẹ́, nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pàdé ńgbà náà, àwọn wò pé mo ti mọ̀ láti Mọdákẹ́kẹ́ wo ní nǹkan ya mọ̀ lọ láǹfààní ká mọ̀ lọ kó mọ́tò ni olóyè Májàsọ́lá fi di ẹni tí mọ́ lọ kó mọ́tò láti Kútọ̀nù wá tà ní Ìbàdàn, làwọn èèyàn fi ń pè ní smuggler gbà náà. Ẹ̀yin lolóyè Májàsọ́lá fi wò pé ó dà ẹ̀ka mú èjì kẹta ká mú ẹ̀ta kejì, lolóyè Májàsọ́lá fi di ẹni tí ń ta mọ́tò dùn ní tí ò parun. Ká mọ́ láǹfààní ká tún tẹ̀síwájú. Olóyè Májàsọ́lá bẹ̀rẹ̀ sí ní ta mọ́tò, àmọ́ àwọn èèyàn ń béèrè yìí pé bóòlù olóyè Májàsọ́lá ṣe yà ní òṣèlú, ìrìn àjò òṣèlú yìí rèé, báyìí ló ṣe jẹ́. Ẹ jẹ́ ká sáré mẹ́nubà díẹ̀ bẹ́ẹ̀.
Ìrìn àjò òṣèlú olóyè Májàsọ́lá bẹ̀rẹ̀. Ibi tí gbogbo ayé lẹ́ǹfààní tí wọ́n fẹ́ gbọ́ pé bóun ló ṣe di olóṣèlú. Ó rí lákòókò tí olóyè Májàsọ́lá tí ó dèlú Ìbàdàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti di àsìkò olóṣèlú. Gómìnà tí ń bẹ lórí àpèrè lọ́yọ̀ọ́ ńgbà náà, ó rí gómìnà Lam Adésínà, àwọn ni wọ́n wà lórí oyè. Àmọ́ lákòókò yìí, ẹ̀yin bàbá wa Ọbásanjọ́, wọ́n fi owó kúnwó epo, scarcity of fuel wà. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn èèyàn máa ń tò lọ́jọ́ 2, ọjọ́ 3 sílé epo. Olóyè Májàsọ́lá náà wá wà ń bẹ̀ wípé kóun ra epo sáwọn mọ́tò tí wọ́n bóun fi ná Ìwó Road sí Ṣàngó. Wọ́n ti wá tò lódidi bí ọjọ́ 3, ó kù bí mọ́tò 6 ó kàn wọ́n. Àwọn escort ọ̀dìlé governor Lam Adésínà náà bá fẹ́ wá repo, ẹ sì mọ̀ àwọn olù ọwọ́ agbára ni wọ́n bá drive wọlé wúù, ló bá di ọlọ́mọ òrọ́mọ, oníkálukú ń dúbò ewúro gígìgí. Ó kù bàbá ké bàbá arúgbó kan kùjọ́kùjọ́ tí bàbá yìí náà fẹ́ repo, tí wọ́n jọ ń sùn ní epo ní àìmọye ọjọ́. Ibi táwọn ọlọ́pàá yìí ti ń láǹfààní, bàbá ní ẹjẹ́ repo, wọ́n kàn mú gálọ́ọ̀nù bàbá yìí, wọ́n tì í dànù, wọ́n gba sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ sì mọ̀ ọmọ ìlú òkè, ìtara mú olóyè Májàsọ́lá pé irú kí leléyìí, àwọn èèyàn ń sá. Olóyè Májàsọ́lá wò wípé ah ah, ṣé kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí? Ẹ sì má gbàgbé àti kékeré ìjà oníjà ní di tiẹ̀. Olóyè Májàsọ́lá ní wọ́n bá rí bẹ́ẹ̀, ẹnìkan kò ní repo ń bì yìí lónìí. Àṣé oníkálukú ó ní bí ó ṣe láǹfààní láti dénú ògo. Wọ́n bá bẹ̀rẹ̀, ṣọ́ọ̀ṣì gbàgbé pé gbogbo àjẹ́ ara Mọdákẹ́kẹ́ bẹ́ẹ̀ tí ò tí ì parẹ́ làwọn ṣe tà, wọ́n ṣe gbù gbù. Olóyè Májàsọ́lá ò gbà kí wọ́n repo ń jọ́nà o. Oníkálukú bá wù wípé ta lè léyìí. Bí ní àjò òṣèlú olóyè Májàsọ́lá ṣe bẹ̀rẹ̀ rí, àwọn ìdílé délé wọn lè sọ. Àmọ́ ó wá ní èèyàn kan tó jẹ́ wípé òun súnmọ́ governor Lam Adésínà, lòun bá ló bá tóbi ijọ́ 3, ló bá dé ọ̀dọ̀ olóyè Lam Adésínà. Lam Adésínà wá ń bi wọ́n wípé wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní ilé epo ní Ìwó Road, pé wọ́n ní ọkùnrin kan báyìí báyìí. Ó ní àwọn ìdílé yín ni wọ́n fẹ́ lọ́wọ́ agbára, àmọ́ òun mọ ọkùnrin yìí, Sunday ló ń jẹ́. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n ṣe fún wọn ní nǹkan ìbílẹ̀ bàbá wa sì ń jẹ́ lára rẹ̀. Sọmọ Ìbàdàn ni, Ìbàdàn ló ń gbé o, àmọ́ ọmọ Ìgbòho ni nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí náà. Ṣé mo lè rí ọmọkùnrin yìí? Nítorí òṣèlú, a gbọ́dọ̀ léèyàn kan tí ó tiẹ̀ máa tẹ̀lé wa tí nǹkan bá fẹ́ yíwọ́. Ẹ̀rí kádàrá ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Ní bọ̀dá yìí bá láǹfààní ní bá ń wá olóyè Májàsọ́lá káàkiri. Wọ́n pe olóyè Májàsọ́lá pé gómìnà fẹ́ rí gẹ́gẹ́ bí ọmọ tí ò gbèrègbè. Olóyè Májàsọ́lá ní fún kí ni? Kí lájọ dàpọ̀? Kí ni ìpàdé àsínwó pẹ̀lú wèrè? Kí ni mo fẹ́ bó lóṣèlú ṣe? Wọ́n kí wọ́n tó rí olóyè Májàsọ́lá rí mú dọ́dọ̀ gómìnà, kò ju ayé ìsìn tí wọ́n ní káṣíàmà kánsẹ́lọ̀ ń pẹ̀lú míì tí ọmọ gbọ̀n tí wọ́n ní mo fẹ́ lọ rí wọn. Olóyè Májàsọ́lá kò lọ, ó fẹ́ lé lóṣù bákan. Ká má fọ̀rọ̀ gùn, olóyè Májàsọ́lá rí gómìnà Lam Adésínà. Wọ́n rí gómìnà Lam Adésínà yẹn ní dákun, ṣó o lè di ìkan lára àwọn security mi tá a bá ń jáde ẹ̀ka kékeré àmọ́rú ẹni tí ó tà wá láti ṣàbọ̀n lọ́dún náà lọ́hùn-ún. Olóyè Májàsọ́lá ní kọ́dà kò sí wàhálà. Lẹ́yìn gbogbo atótónu ọ̀pọ̀lọpọ̀ bí ní àjò ẹ̀yìn àádì oyin àmúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn olóṣèlú bó ṣe bẹ̀rẹ̀ rí, tẹ́lòmí ọmọ tó ní hooliganism ni olóyè Májàsọ́lá bá Wọnú òṣèlú. Kí ni wọ́n ń pè ní hooliganism? Ni wípé àwọn ọmọ ọ̀ta àìrá ìsà, olóyè Májàsọ́lá ò láǹfààní kó bá wọn sùn tarí. Ẹ fún wọn tó bá mọ, olóyè Májàsọ́lá doesn't smoke nor drink. Kì í mu gbóbẹ̀ ní èmu sìgá. Bọ́ bá rẹni tí bá ń ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò tún máa gbà á mọ̀ràn pé kí ni tẹ́ mọ̀, kí ni tó mọ̀ ẹ̀ kó dáná, stop ẹ̀. Ó lè bẹ́ńkì nìjẹ́ náà, ó máa fa agbó mọ́ náà. Ẹ fi mọ̀ wípé àkàndé èèyàn ọ̀rọ̀kọ̀rọ̀ kan èyí ń bínú. Olóyè Májàsọ́lá wà pẹ̀lú Lam Adésínà lákòókò yìí. Láwọn owó tí olóyè Májàsọ́lá rí tùjọ lákòókò yìí, olóyè Májàsọ́lá ra ọkọ̀ kan táwọn náà fi ń ṣe káà. Kí lorúkọ ọkọ̀ náà? Ayé yìí ni Opel. Mọ́tò Opel lolóyè Májàsọ́lá fi ń láǹfààní fi yàn fàǹdà. Tẹ́nà bàbá Lam Adésínà kò ń bẹ̀. Olóyè Májàsọ́lá nítorí bá tiẹ̀ lọ ń gbòòrò, mọ́tò wọ́n fi ń bá ná Ṣàngó sí Ìwó Ròdù. Òun náà ń lọ ń gbé mọ́tò Kútọ́nù ń tà, ń ṣe káràkátà tiẹ̀ lọ́nà míì. Ìrìn àjò bàbá wa Rashidi Ládọjà àti bàbá wa Adédìbú lòun náà bá bẹ̀rẹ̀. Bí Ládọjà bá lọ ṣe campaign bí yìí, gbùgbùgbù ọlọ́run ó jàgídíjàgan, wàhálà tí bàbá Adédìbú àti Ládọjà ń kojú lákòókò yìí pọ̀ jọjọ. Àmọ́ olóyè Májàsọ́lá ń ṣe tiẹ̀ ní bàbá wa Rashidi Ládọjà bá ké sí ẹ̀yìn bàbá wa Lam Adésínà, nítorí lákòókò yìí àwọn Ìbàdàn, ẹ̀gbọ́n mi, àbúrò mi ló bá pe Lam Adésínà wípé, "Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, ọmọ Sunday yẹn, ọmọ yín ọdílé yẹn tó lè ràn mí lọ́wọ́." Bàbá ní, "Ah, ọ̀rọ̀ rẹ̀ alálùjọ̀nú ni, ó lè lóhun ó ṣe lò lóhun ò ṣe, ṣùgbọ́n mo mọ bí wọ́n ṣe tù ú." Wọ́n tù ú, wọ́n láǹfààní, wọ́n rojọ́ fún wípé ah, wọ́n fẹ́ yan Ládọjà jẹ́ ní báyìí kàṣá, wọ́n fẹ́ yàn wọ́n jẹ pé kíni, wọ́n fẹ́ yàn wọ́n jẹ pé kíni, kí náà sí ìbáwọn ní gómìnà yà, bàbá yẹn kàn ń jẹ bàbá sàlẹ̀ nínà bá ní wọ́n bá níbẹ̀ yẹn ní kàn pè mí, máa yọjú sí wọn. Olóyè Májàsọ́lá ṣe máa ń sọ̀rọ̀, wọ́n yọjú sí wọn. Inú Ládọjà dùn, ló fi jẹ́ wípé lásìkò tí olóyè Ládọjà ń bẹ́ẹ̀, àwọn ni wọ́n máa ń tẹ̀lé wọn kiri. Wọ́n dúró gẹ́gẹ́ bí escort ni tó ń wò pé àwọn ẹ̀yin jàǹdùkú olóṣèlú. Olóyè Májàsọ́lá ló ń ṣe jàǹdùkú olóṣèlú, bóun ṣe ń láǹfààní ti ṣe ń pákéjì tiẹ̀ nù. Àwọn ni wọ́n máa ń pè pé, "Dákun, secure wa, ṣe security wa, dúró tì wá." Orí ibi tí ìràwọ̀ yìí ti wá búrẹ́gẹ́ níjọ́ tí wàhálà kan ṣẹlẹ̀ lákùrẹ́, tí wọ́n fẹ́ láǹfààní, tí wọ́n fẹ́ gbé, tí wọ́n fẹ́ tẹ̀yìn gbèrú Ládọjà lákùrẹ́. Orí ibẹ̀ ni President Olúṣẹ́gun Ọbásanjọ́ ló wà lórí oyè ńgbà náà. Gbogbo àwọn ọmọ tó bá jákùrẹ́ ni wọ́n ròyìn. Ọjọ́ yìí ó dàbí ọjọ́ ogun ni, àmọ́ ta ló láǹfààní tó dáàbò bo Ládọjà? Olóyè Májàsọ́lá, ikú táǹtì, ọkùnrin ogun, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, kànjànkànjàn, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbàǹkọ̀gbì, gbagidárì, àràmàǹdèyàn tí gbogbo ẹgbẹ́ ìyókù náà gàwó. Òun ló láǹfààní ló ràgàbò ẹ̀yìn Adéwọ̀lú Ládọjà, nítorí ìwọ òbọ̀n ṣẹlẹ̀ kòkòkò níbi tí president wà. Ibẹ̀ ni gbogbo èèyàn ti wò pé, ah, Sunday, nítorí wọn mọ ibi tí olóyè Májàsọ́lá ti rí àwọn nǹkan ìjagun tó ń lò ni ó fi di pé gbogbo èèyàn ní, ah, ó ń pàṣẹ ní, ó ń pàṣẹ ní, nítorí gbogbo oníkálukú tó wọnú hall yìí ni wọ́n gbá sáṣìn. Àmọ́ ìyanu Olódùmarè ló fi mọ̀ pé nǹkan bàbá wa ń bẹ bíi tàtijọ́. Olóyè Májàsọ́lá gba o bàbá wa Ládọjà kalẹ̀ kó tó di pé wọ́n ṣàṣe ọ̀rọ̀ òṣèlú, wọ́n bá a lọ. Ìrìn àjò yìí náà ló mú olóyè Májàsọ́lá nígbà tí Oyinlọlá náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn náà ni wọ́n tún ké sí olóyè Májàsọ́lá wípé, "Dákun, wá ràn mí lọ́wọ́ lọ́sùn." Ní ìrìn àjò wọn fi dọ́sùn. Olóyè Májàsọ́lá kọ́ ní ta pẹrẹpẹ máwọn olóṣèlú, àwọn ni wọ́n láǹfààní, ni wọ́n rí quality sára ẹ̀ ni wọ́n fi ń láǹfààní. Ló fi jẹ́ pé ìwọ tó o bá ń pè hooligans, ibí báyìí lọ́ọ́ ti mọ̀ pé ẹ̀hẹ́n, bó ṣe rí nìyí, tí ò sí rọ́ńbẹ̀, tí ò sì ní àyọkúrò. Ó wá rí báwo ni ìrìn àjò Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀.
Orí ẹni títí ń jà fẹ́tọ̀ọ́ ìlú tipẹ́tipẹ́, títí ń jàjàǹgbara tipẹ́tipẹ́ ní àwọn nígbà tó di àsìkò bàbá wa, ọkọ̀ Fúlàní, olólùfẹ́ Fúlàní Buhari, olóyè Mọ́jàsọ́lá ń ké wípé kí ló dé tí àwọn Fúlàní fi ń jà àwọn bàbá wa lóko? Tó o bá dókè Ògùn, já bẹ̀rẹ̀ láti Ṣakí, Ìgbẹ́tì, Àgọ́ Ààrẹ, Àgọ́ Àmọ́dù, gbogbo ọ̀nà Ògùn, Òkè Ògùn, tó o bá débẹ̀, ọṣẹ́ tí Fúlàní ṣe kò kéré. Ìyẹn òun ti wà látètè bá ṣe látètè báyé nílùú Òkè Ògùn nígbòho náà. Olóyè Mọ́jàsọ́lá ti mọ báwọn Fúlàní ṣe ń ṣọṣẹ́. Lolóyè Mọ́jàsọ́lá fi wá wò pé kí ló dé tí àwọn Fúlàní tí wọ́n ń ṣe nǹkan with impunity to our children? Kí ló dé tí wọ́n ń ṣe nǹkan wípé ta ni ó mú mi? Bí wọ́n bá mú Fúlàní láàárọ̀, wọn ò láṣẹ tí wá látòkè, kò wá síbi tá a fẹ́ sá sí àárín oko dá. Kó tó wá di wípé olóyè Mọ́jàsọ́lá wá gbọ́ ti bàbá wa Bóròdé, ló wá wò pé kí ló ń ṣẹlẹ̀ gan. Tá a bá gbàgbé, Kìṣí lolóyè Mọ́jàsọ́lá kọ́kọ́ lọ.
Bàbá, gbólóhùn mi bíi méjì mélòó lẹ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ, pàápàá jùlọ ohun tí ẹ kò láti aago 5 ìrọ̀lẹ́ àná títí di wákàtí?
Ìjẹ́ tí mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ ní pé á láti ṣe ara wa lọ́kàn, ká mọ̀ jẹ́ káwọn Fúlàní herdsmen tó ń take over gbogbo ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ọ̀nà láti dúpẹ́ lọ́wọ́ àwọn vigilante Kìṣí, ìyẹn ká dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà Army gidigidi gan, because kò easy láti bí ọjọ́ tó ti wà ń bí tó ti ń ṣiṣẹ́, bàbá náà láti fọwọ́ kún wọn. Látòrò àná láti wà ń bí àrí pé kò easy rárá rárá. À ń láti dúpẹ́ gidigidi lọ́wọ́ Nàìjíríà Army so fún ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn vigilante wa ní Kìṣí láti gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní herdsmen tó ń disturb àwọn bàbá, tó ń rape wọn, tó ń kidnap wọn bí wa. So àdẹ̀wọ́n láti yin àwọn vigilante Kìṣí gidigidi pẹ̀lú gbogbo Ìrẹ́pọ̀dún local government, pẹ̀lú gbogbo ìdè àmẹ́fà. A dúpẹ́ lọ́wọ́ alága wa local government wa. So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State, Engineer Olúṣèyí Mákindé, fún support àwọn náà support àwọn vigilante wa ní Ìrẹ́pọ̀dùn láti láṣeyọrí láti lè lé gbogbo àwọn Fúlàní herdsmen tó ń Ìrẹ́pọ̀, àwọn Fúlàní Ìrẹ́pọ̀dùn tó ń ṣe jàǹbá fún àwọn èèyàn yìí. A ní láti dúpẹ́ gidi pé mo fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá àròjìrè káyìn àwọn vigilante Ìrẹ́pọ̀dùn gan ni o, wọ́n ṣiṣẹ́ gidi. Ìrẹ́pọ̀, ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, ká dẹ̀ kí kábíyèsí wa Ọba Òkìsí fún support tiwọn náà lórí àṣeyọrí iṣẹ́ ribiribi táwọn vigilante Ìrẹ́pọ̀ ṣe lórí àwọn Fúlàní herdsmen yìí, torí pé náà bá débẹ̀ ló mọ̀. Àwa tá a wọnú gbóńbí la mọ iṣẹ́ tí a mọ tí ń ṣẹlẹ̀ ń bí. A gbọ́dọ̀ yìn wọ́n, ká yìn wọ́n, ká dẹ̀ gbóṣùbà fún wọn láti lè jẹ́ pé kí orí ẹni Yorùbá ní pé kúṣẹ́ òun ní móríyá, kúṣẹ́ ní móríyá o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹja ṣe ara lọ́kàn o. Ẹ má jẹ́ káwọn Fúlàní herdsmen yìí kan gbalẹ̀ bàbá lọ́wọ́ o. This is our land, ilẹ̀ bàbá lélẹ̀ náà. Fẹ́ẹ́ ká jókòó ká mọ sọ pé kíní kan ṣe kẹ́nìkan wá dé láti ibìkan kó wá máa tó àyè pẹ̀lú wọn náà ti ń ṣe kọ̀ọ̀kan wa bọ̀ nílẹ̀ bàbá wa, lórí ilẹ̀ bàbá wa, àgbọ̀rọ̀ nífàyè gbárù ẹ̀, ànífàyè gbárù ẹ̀ rárá rárá, kò sí tọ́jọ́. Á ń láti jáde kí gbogbo wa jígìrì ká gbọ́ wọnú igbó tira wa, ká mọ́ fàyè rú ẹ̀ lẹ̀. So adúpẹ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin vigilante rẹ̀ pọ̀ tó gidigidi gan. Ọlọ́run ò ní jẹ́ kí ojú ó tì yín nígbà tí oṣù yẹn bá jiná, tọ́lọ́ bá ṣe tí gbogbo nǹkan bá rí bá ṣe kó rí kẹ́ ta fẹ́ kó rí, òun ní wá ẹnì kankan wá tì. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà mi wa tí wọ́n fẹ̀mí ara wọn lẹ̀ torí láti wá kojú Fúlàní tí ń gbé bọ́ burúkú lọ́wọ́, kò rí sí o. A láti dúpẹ́ lọ́wọ́ àwọn àmì Nàìjíríà mi náà dáadáa, ká yìn wọ́n tí wọ́n tẹ̀lé wa, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́, àwọn náà ṣiṣẹ́. But gbogbo nǹkan láyé tọ́lọ́run ni, because ẹ̀yin tẹ́ fẹ̀mí ìbọn tẹ̀yin gbé lọ́wọ́ tí ìbá ẹgbẹ́ tọ́lọ́ bá gbà fún pẹ̀lú ìbọn táwọn Fúlàní yẹn gbé bí wọ́n bó bóun náà lájọ rí yẹn kó tán gbé lọ́wọ́ yẹn, so easy ni. Aláti kọ́lọ́mọjẹ́ mi yọ bọ́ báyìí, kọ́lọ́mọjẹ́ mi yóò gùn. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́sẹ́ yín, ẹni ẹlẹ́ni kò ní jẹ́sẹ́ yín. Iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀, iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín gan o, adúpẹ́ o, torí pé tí ó bá sẹ́yìn ohun táwọn wí kọ́ la máa wí. Ojú títí Yorùbá ń bì báyìí náà, tí Yorùbá yẹ kọ́ lọ́n gbèrú yín dìde tẹ́lẹ̀ jẹ́ pé gbó lọ́wọ́ ẹnìkankan láì gba nǹkan kan lọ́wọ́ ẹnìkankan.
Èmi náà tí mo gbéra tí mo wá, mi gbà kọ́bọ̀ lọ ẹnìkankan, ẹnìkankan ò lè jáde kó lóun fún mi lówó àbóun fún mi 10 kọ́bọ̀. Mo wo pé mo fẹ̀mí ara mi lẹ̀ fọmọ Yorùbá ni ojú ọ̀gbọ́dọ̀ tí Yorùbá bẹ́ẹ̀ náà sì fẹ̀mí ara lẹ̀ tẹ́ fi tọ́lọ̀ fi lò yín láti kápá àwọn Fúlàní wọn ìburúkú wọn tọ́lọ̀ ní jójó tì í ẹni lẹ́ni ọ̀dẹ̀ tó ní jẹsẹ̀ yín lẹ́ẹ̀kan sí iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá kọ̀mándà wa, ẹ̀ ní jábọ́ láéláé, ẹ̀ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá Amúkòkò, ẹ̀ kó wa jẹ pẹ́pẹ́pẹ́ láti Ọlọ́run, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní kú fún wa báyìí, torí pé tí a gbọ́dọ̀ lẹ́nìkan tí ó já síwájú tí ó mọ̀ darí wa, ẹ̀ á láti dúpẹ́ lọ́wọ́ yín torí pé.
Kìṣí ni olóyè Mọ́jàsọ́lá kọ́kọ́ lọ. Ó dé Kìṣí, wọ́n lọ lé àwọn Fúlàní tó wà ń bẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn OPC kan ń bẹ̀ àti àwọn ẹgbẹ́ fìjìláńtì. Wọ́n wọnú igbó, wọ́n wọnú omi, wọ́n lé àwọn Fúlàní yìí tó wà ń bẹ̀ kó tó wá kàn rọ Sálísù. Nígbà tí ròyìn kàn wọ́n lára wípé Sálísù náà ń jayé ọba lákàtà ń bẹ̀, nìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀. Ní bàbá wa Bánjí Akíntóyè wò pé, "Ah, Sunday, you are a great warrior. Ó rí gbogbo ohun tó ń jà fún kálé Fúlàní yìí kò lè lọ, nítorí gbogbo wọn ni wọ́n ti wà nù wa. Àmọ́ tá a bá dá dúró, ẹni tá a bá fún ní visa, tá a fún ní pálí láti wọnú ìlú wa, ẹ àá mọye èèyàn tó wọlé, àá sì mọye èèyàn tó jáde. Àá ní òfin àti ohun tá a máa lò tá a mọ̀ sí rules and regulation àti protocol fún gbogbo ẹni tí ó bá fẹ́ wọnú ìlú. Ẹni bá fẹ́ sin màálùú yóò láǹfààní, yóò gba certificate. Kò ní ṣe pé wọ́n mọ̀ da màálùú káàkiri nítorí ọrọ̀ ajé tiwọn ni." Wọ́n bọ́ lóyè Mọ́jàsọ́lá sọ̀rọ̀, lóyè Mọ́jàsọ́lá sì wò pé, "Ah, bàbá, wọ́n bá ń ṣe pé bẹ́ẹ̀ náà ni, ẹ jẹ́ ń kún yín lọ́wọ́." Ìrìn àjò Yorùbá Nation bá bẹ̀rẹ̀. Ìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀. Ohun tójú olóyè Mọ́jàsọ́lá rí kì í ṣe kìrímí. Fún wọn tó ò bá mọ, àìmọye àwọn olóṣèlú tí wọ́n rán bẹ olóyè Mọ́jàsọ́lá wípé kó dákẹ́, nítorí olóyè Mọ́jàsọ́lá ó rí wípé òun láǹfààní láti wọ gbogbo ibi ìgbèríko ní gbogbo òlú káàkiri, pàtàkì jùlọ gbogbo state capital wa, olúùlú kọ̀ọ̀kan, Ọ̀ṣun ní o, Ọ̀yọ́ ní o, Èkìtì ní o, Oǹdó ní o, Ìbàdàn ní o, gbogbo ẹ̀ lọ́tẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan láti jẹ́ ọmọ wípé à ń lọ. Àmọ́ wákù state kan tí ó tẹ̀ ní ogun bá dé. Ah, July 1st, ọjọ́ ńlá, July 1st, ọjọ́ tí Àdògán tó dágbére fáyé, tá a fàfàtàyè náà tó wọ káàlẹ̀ sùn, ọjọ́ tí wọ́n wá sí olóyè Mọ́jàsọ́lá tí wọ́n yìnbọn bíi pé wọ́n lọ sójú ogun, 2021 ní tá a bá gbàgbé. Ìrìn àjò yìí, wọ́n láǹfààní, wọ́n pagbára pọ̀, wọ́n pàmò pọ̀, wọ́n pèrò pọ̀. Gbogbo olóṣèlú Nàìjíríà ni wọ́n pawọ́pọ̀ wípé ọkùnrin yìí tó fẹ́ láǹfààní, tó fẹ́ la ọmọ Yorùbá lójú kí wọ́n mú balẹ̀. Sì mọ́ gbàgbé, kó tó di àsìkò yìí náà ní 2001 yìí náà, wọ́n láǹfààní, wọ́n lọlé olóyè Mọ́jàsọ́lá tí ń bẹ ní opposite ilé wọn tá a máa ń pè ní Old House. Ilé yìí wọ́n dáná sun tí wọ́n sọná sí lọ́gànjọ́ òru. Àìmọye oríṣiríṣi challenges àti obstacles ló fèsì nítorí kọ́mọ Yorùbá lè kúò nínú ìgbèkùn. Orí ìrìn àjò yìí ní ìjọba Nàìjíríà fi declare olóyè Mọ́jàsọ́lá ní wanted, láti wí pé láì jalè, láì pààyàn, ló fi jẹ́ wípé ìjàngbara ran Yorùbá. Olóyè Mọ́jàsọ́lá ló dúró gẹ́gẹ́ bíi wípé figurehead tí wọ́n rí wájú. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé wọn ò rí olóyè Mọ́jàsọ́lá mú. Olóyè Mọ́jàsọ́lá bó ti lọ mọ́ wọn lọ́wọ́ kò yé èèyàn kan. Ọmọ aládìkún ni wọ́n fi pè ní ikú tàǹtì ọkùnrin ogun àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo. Ọmọ aládìkún, ẹ̀jẹ̀ èèyàn ní bàbá wọn fi ń mú kọ ọ̀dájí, agbárí ọmọ ọlọ́mọ ní bàbá wọn fi ń mẹ́mu. Èèyàn tó bú bàbá yín lájẹ́ òkúkú parọ́ mọ́jà. Ẹni tó bú bàbá yín lóṣó, ó ní ohun tó rí kó tó fún bàbá yín lórúkọ. Eegun abuké ni bàbá yín tún tẹ̀pá àsórò. Ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fàlàáfin. Ìrìn àjò yìí ni wọ́n fi declare olóyè Mọ́jàsọ́lá ní wanted. Àwọn Fúlàní tí ń pààyàn, wọn declare àwọn wanted. Àwọn tí ń jínigbé, wọn declare àwọn ní wanted. Àmọ́ wọ́n declare olóyè Mọ́jàsọ́lá wanted.
Bàràbàrà yìí lolóyè Májàsọ́lá fi dèrò Kútọ́nù, látàrí wípé ìyá wa Rọ́pò àtàwọn ọmọ ń pè wọ́n wípé, "Daddy, leave that country, ẹ máa bọ̀ ní Germany bí yìí." Orí olóyè Májàsọ́lá, ibi tó ti ń lọ, wọ́n ti dúró tì í létí ìloro. Ibi wọ́n ti dúró tì í létí ìloro, ara fún olóyè Májàsọ́lá. Ó ní, "Ìyá Ayọ̀ olóòmi, ara ń fún mi." Ìyẹn ni, "Ah, my dear, ẹja lọ, kò ní sí nǹkan kan." Olóyè Májàsọ́lá tún lo ohun tó lò nílé. Wọ́n dé airport, àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ mú wọ́n tún ní Sunday dà, ó tún ti lọ. Àmọ́ ó rántí wípé sówó wàá fìyàwó òun lẹ̀ ń bẹ̀ ni wọ́n fi láǹfààní, wọ́n fi mú olóyè Májàsọ́lá. Kò sí ìgbésẹ̀ tíjọba Nàìjíríà ò gbé àti Buratai lásìkò yìí wípé kí wọ́n ṣàlàǹfààní kí wọ́n bá wọn gbé olóyè Májàsọ́lá. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ìjọba Kútọ́nù àti gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n sáré kìtìkìtì pé ẹ má gbé lọ Nàìjíríà o, wọn ò pa ni. Orí la fi wá ń pè ní ẹkùn ọkọ̀ Fúlàní, la fi wá ń pè ní alápàjí, nítorí ẹni tẹ́ lọ́run ò bá pa, kò sẹ́ni tó lè pa. Olóyè Májàsọ́lá, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún bí ọdún kan ni. Ọmọ wọn nígbò òhun rẹ nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ àtàpẹtẹ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà ìsànyà ọ̀rẹ́ ràn bàbá yín ní bàrà àdí omi kò sì ní kán sí ọ lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ọ̀kan ṣe yín dábọ̀dábọ̀, ọ̀kan ní ẹ̀ mọ́ rọra kẹ́ ẹ̀ mọ́ rọra, ọ̀kan yòókù nígbà tẹ́ ẹ̀ mọ̀ gbòó mọ̀rẹ́ kí lẹ dé gbòó mọ̀rẹ́ sí. Ọmọ òpópó sánràn gbàgede Ìgbòho sunwọ̀n láì fín bẹ̀rẹ̀ ìran bàbá yín ṣe ní kí wọ́n máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ ṣe òní bímọ méjì ní gbòó mọ̀rẹ́, bẹ́ẹ̀ ṣe ń bá bímọ méjì ní gbòó nílé bàbá tó bí yín lọ́mọ, ẹ ó mú kan bọ́ kó sin, ẹ ó mú kan bọ́ sànyà, ẹ ó mú kan yòókù sẹ́rú wálé. Wàràmọ̀jì ọmọ onílẹ̀ ọ̀la ló mú àwọn àjèjì wòye, wọ́n ń ṣe ṣègéṣègé, wọ́n láwọn ò ní bomi kó símú, àwọn ò ní bu sànyà wẹsẹ̀. Ojú kò fírí gbogbo wọn ni wọ́n sáré bomi kó símú, wọ́n sì bu sànyà wẹsẹ̀ nígbà àgbà. Òòrà àwọn ẹni tí ọ̀gbọ́n, ọmọ ẹni tí ọ̀mọ̀tàn, ọmọ ẹni tí ò níyè nú wọn lájèjì ò ní bá yín múlẹ̀ ní gbogbo. Ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, Ìgbòho òbáráyé fọwọ́ tì í rí, nítorí omi inú aha òjò mi akèrègbè, akèrègbè olómi níkùn bí àmù, àmù olómi níkùn bí òdùkùkù, ìkòkò ní lómi níkùn tó dò láíláí títí gbére lọ́lá odò tí tó ní sùn sí. More of it on heart in good health and happy condition. Happy birthday to you, Akọni Oòduà. Thank you very much, sir. Àwọn tí wọ́n láǹfààní tí wọ́n ṣe onígbọ̀wọ́ abala documentary àti àlàyé lórí gbogbo bí olóyè Májàsọ́lá ṣe rìnrìn àjò wọn, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, àdúpẹ́ lọ́wọ́ wọn. Koiki Media, àdúpẹ́, àti gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko láti UK. Àwọn náà wọ́n ṣalágbàtẹ̀rù, àwọn ni wọ́n ń pè wá wípé ká lọ síbi, ká lọ sọ̀rọ̀, ká dé ó ṣe dáadáa. Mo sì ń fàkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba aládé náà tí wọ́n kún wa lọ́wọ́ láti ìdílé ìgbésẹ̀ ìṣe. Gbogbo wọn pátá ni mo kí. Mo kí ìyá wa nínú ilé, ìyá Ayọ̀, mo kí ìyá wa, mo sì kí ìyá wa, ìyá Dámì. Gbogbo yín pátá ni mo kí, wọn ò lólódì níbi kọ̀ọ̀kan. Mo sì kí gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ mi látòrí cameraman wa, Uncle D, ọmọ wọn nílùú Ọ̀ṣun, nílé onígbẹ̀já kìkì ọ̀kasà. Orí èmi náà ni wọn ò ní fẹ́ lòmí ìṣe mí. Ìwọ tó o bá mọ̀ mí, Mr Wisdom Àkànbí, Mr Wisdom ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi lọmọ tèkùtèkù làáràdá, tọmútọmú ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn bàbá tó ní ọmọ. Ó dàbọ̀ sá.